Orúkọ mi ni Òkèrékè Olúfúnmiláyọ̀.
Ṣé orúkọ ọkọ yín ni ó ń jẹ́ Òkèrèkè?
Orúkọ ọkọ mi ni ọkọ tí mo kọ́kọ́ fẹ́ tí mo bímọ fún, sí orúkọ yẹn dẹ̀ mo ṣì ń lò.
Ọmọ bo ni?
Ọmọ Èkìtì ni mí, Ìkẹ́rẹ́ Èkìtì.
Ọmọ ọdún mélòó ni?
37 years old.
Òkè ló ta lọkọ yín lọ́wọ́lọ́wọ́?
Mr. Ọláríwájú Adébáyọ̀.
Ṣé òun náà ló wà lẹ́gbẹ̀ẹ́ yín?
Àwọn ló wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Òkè ló sọ yín dèrò àhámọ́?
Mo ń ṣiṣẹ́ ní Top Speed Investment níjẹ̀bú Òde as manager ibẹ̀ kó tó di pé mo wá bá ọkọ mi pàdé ní 5 years ago.
Ìgbà lẹ ti ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ yẹn?
Láti 2013.
Kí ni wọ́n ń ṣe ní iléeṣẹ́ náà?
À ń ta building materials, gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ilé. So ibẹ̀ ni mo wà kó tó di pé Mo jẹ́ manager ibẹ̀ kó tó di pé mi àtọkọ mi wá pàdé ní 5 years ago tó wá bá wa rọjà as customer.
Ẹ jẹ́ mánéjà wọn bẹ̀?
So ẹ̀yìn ìgbà tá a pàdé, bíi a year after, ó wá sọ wípé kí n kúrò ní ibi iṣẹ́ yẹn, pé mo lè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn náà láyé ara mi pẹ̀lú iye ọdún tí mo ti fi bá wọn ṣiṣẹ́ ń bẹ̀.
Ṣé gbà tẹ pàdé yẹn náà lẹ fẹ́ra?
A year after ni mò ń sọ, ìgbà yẹn náà ló wá di pé a fẹ́ra bẹ́ẹ̀. So ó wá ní pé kí n fi iṣẹ́ yẹn sílẹ̀ ńgbà yẹn, pé kí n lè bẹ̀rẹ̀ pẹ̀lú ìwọ̀nba nǹkan tí èmi náà fi lè bẹ̀rẹ̀ láyé ara mi, pé òun náà máa support mi ńgbà yẹn. But èmi wá lọ sọ́dọ̀ ọ̀gá mi, mo wá ṣàlàyé fún ọ̀gá mi wípé ọ̀gá mi ní ẹ̀ pé ọkọ mi ní pé kí n fi iṣẹ́ sílẹ̀. Ó ṣàdìjà láàrin èmi àti ọ̀gá mi ńgbà yẹn.
Ta lọ̀gá yín?
Ọ̀túnba Àbáyọ̀mí Smith Ajayi.
Ṣé òun ló ní iléeṣẹ́ yẹn?
Àwọn ló ní ilé iṣẹ́ yẹn. Ṣùgbọ́n yẹn ni ọ̀wọ́n wá bá mi jà wípé mo ti bímọ méjì, pé ṣé kì í ṣe ibi iṣẹ́ ọ̀wọ́n náà ni mo ti bá ọkùnrin yẹn pàdé, wípé tó bá ní nǹkan tọkọ mi fẹ́ ṣe fún mi, wípé ṣèbó níyàwó ńlé, pé kílé tí mi ò jẹ́ kí tí mi ò ṣe wà ní ibi tí mo ti ń ṣiṣẹ́, pé tó bá dẹ̀ ní ẹni tó bá fẹ́ ṣe fún mi, kó máa ṣe fún mi since mo ti bímọ méjì tẹ́lẹ̀. So ìgbà tó wá yá, ọ̀rọ̀ yẹn ṣáà wà ńlẹ̀ jẹ́ pé ọ̀gá mi wá pe àwọn òbí mi náà, wọ́n wá bá wọn sọ wípé kí ló dé tí mo ṣe wọ́n ṣe máa jẹ́ kí n lọ bẹ́ẹ̀ yẹn, pé ṣé mo ní wàhálà kankan pẹ̀lú àwọn àbọ̀ wọn ní wàhálà kankan pẹ̀lú.
Níbo làwọn òbí yẹn wà?
Ìjẹ̀bú Òde náà ló wà.
Àti bàbá àti ìyá yín?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣì wà láyé?
Wọ́n ṣì wà láyé. So wọ́n wá sọ fún wọn gbà yẹn. So bí ọ̀gá ẹ̀, bí àwọn òbí mi náà ṣe wá bá ọkọ mi sọ̀rọ̀ yẹn pé ọ̀gá mi ò ready láti fi mí lẹ̀, pé then àwọn ò rí any wàhálà kankan, pé kó jẹ́ kí n máa ṣiṣẹ́ yẹn, pé tó bá ní anything tó bá fẹ́ ṣe fún mi, pé kó jẹ́ kí n ṣì wà níbi iṣẹ́ yẹn kí n máa ṣe. Kó tó di pé ìgbà tó tún wá di 2 years ago, ìgbà tí incident ọ̀gá mi tún wá ṣẹlẹ̀ pé wọ́n kidnap ọ̀gá mi, lẹ́yìn ìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀ sí ẹ̀yìn díẹ̀, ọkọ mi tún wá pè mí wípé òun sọ pé kí n kúrò ní ibi iṣẹ́ yẹn.
Báwo ni wọ́n ṣe kidnap ọ̀gá yín?
Mi ò mọ bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀. A ṣáà gbọ́ pé wọ́n kidnap. Ibi iṣẹ́ náà ni mo wà lọ́jọ́ yẹn, ni mo sùn ní ọ́fíìsì mi. So mo wá ń try láti pè wọ́n fún ọ̀wọ́n transaction kan as manager, pé àwọn customer sanwó wọlé. Mo ṣáà wá rí i pé wọn ò gbé call títí títí. So ìgbà tó wá yá, mo wá pe PA náà, PA ò gbé call náà, PA ọ̀gá mi. So ìgbà tó later, ó ti wá bọ́ sí ọwọ́ ọ̀sán, bí PA ṣe wá pè mí nìyẹn wípé ẹ̀ ọ̀wọ́n miss call mi. Mo wá ní mo fẹ́ confirm ọ̀wọ́n payment kan ní tí customer ṣe. Wọ́n wá sọ fún mi pé ṣé mi ò gbọ́ ni pé wọ́n ti kidnap Ọ̀túnba ní àárọ̀ yìí ní ilé wọn? Wọ́n á béèrè pé mo ṣáà kàn dẹ̀ pariwo. Wọ́n wá sọ pé kò tíì fa ariwo, pé tí mi fi mọ̀ ipá jẹ́ pé àwọn èèyàn ò tíì mọ̀. So ìyẹn ni bí mo ṣe mọ̀ pé wọ́n kidnap ọ̀gá mi nìyẹn. Ṣùgbọ́n tó ti wá di bí oṣù bíi mélòó sẹ́yìn.
Kí lẹ ṣe nígbà tẹ́ gbọ́ yẹn ní àárín ìgbà tó kidnap ọ̀gá yẹn? Ipa wo lẹ sà?
Nígbà tí mo gbọ́ náà, gbogbo wa náà la jọ mọ̀ ní gbogbo àwọn ibi iṣẹ́ tó dòdì pé wọ́n wá jẹ́ kí gbogbo wa mọ̀ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, torí gbogbo èèyàn ti wá gbọ́ngbà. Ìgbà tí mo dẹ̀ délé náà, mo wá ṣàlàyé fún àwọn òbí mi náà. Wọ́n wá ní pọ̀ wọ́n ti gbọ́. Ìgbà tọkọ mi náà dé, mo sọ fún wọn pé mo gbọ́ pé wọ́n ti kidnap, torí àwọn ti wá travel gbà yẹn, wọn ò sí pẹ̀lú mi gbà yẹn. Mo wá pè wọ́n lórí fóònù.
Wọ́n náà travel lọ?
Wọ́n lọ sí Èkó torí mo ní ìyáálé. So ibẹ̀ ni wọ́n wà tí mo ti pè wọ́n pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ nígbà yẹn. Wọ́n wá ní à pé ńgbà wo nìyẹn? Mo wá nílé ní náà ni mo ṣe nǹkan. So bá ṣe jọ sọ̀rọ̀ yẹn ni lẹ́yìn ìgbà yẹn, a sọ kankan lé lórí, mi ò gbọ́ kankan, wọn ò lè bá mi sọ kankan mọ́. So ìgbà tó wá di bí oṣù bíi mélòó lẹ́yìn ìgbà yẹn, ló wá sọ fún mi pé ó ti bọ́ sí time December ńgbà yẹn. Wọ́n wá ní pé kíní yẹn ṣẹlẹ̀ ní September. Ìgbà tó wá di December, ló wá sọ fún mi pé kí n resign, pé kí n fi iṣẹ́ yẹn sílẹ̀, pé ṣebí
Náà, ẹ dúró.
Kó tó dé bẹ̀ yẹn, nígbà tí ẹni ẹ̀ gbọ́ kankan mọ́ lórí kidnapping ọ̀gá yín, níbo ni ọ̀rọ̀ kidnapping ọ̀gá yín yẹn, níbo ló dé dúró, níbo ló dé jálẹ̀ sí?
Bẹ́ẹ̀. Ẹ a gbọ́ pé nǹkan tí mo gbọ́ pé wọ́n ní kán mú owó wá, wípé kán lè pé kán máa fi release wọn àbí nǹkan kan gbà yẹn. So wọ́n wá ṣáà ni wọ́n gbé owó lọ. So gbogbo ìgbà yẹn náà, mo máa ń pe ìyàwó ọ̀gá mi náà pé báwo dẹ̀ ni mummy kìíní kan. Wọ́n á tún wá ń sọ ńgbà yẹn náà pé ṣé a lè publicize ẹ̀, pé kí ló tí a publicize ẹ̀ ni. Mummy wá dá mi lóhùn wípé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn pé ó máa fẹ́ mú ariwo dání, pé wọ́n ti ń ṣiṣẹ́ lé lórí. Later àgbà tó wá yá la ṣẹ̀ wá gbọ́ wípé wọ́n ti bá gbé owó lọ fún àwọn people yẹn, pé bọ̀ lẹ́yìn ìgbà tó tún gbówó pé ká máa pray o, pé Ọlọ́run á jẹ́ kán lè release wọn. So tó fi di pé a dẹ̀ wá gbọ́ nǹkan kan pé bóyá wọ́n, a dẹ̀ wá gbọ́ pé wọ́n rí wọn àbí anything láti ìgbà yẹn. So àwa kàn dẹ̀ ń ṣiṣẹ́ lọ gẹ́gẹ́.
So títí di báyìí ẹ ò gbọ́ kankan?
A gbọ́ kankan títí dìsìnyí. So ìgbà tó wá di bíi December ọdún yẹn ló wá ní pé bí ó ti pọ́dún 2 nsìn, wọ́n wá pè mí pé kí n resign, pé tó bá ti di December kí n fi iṣẹ́ yẹn sílẹ̀. Ọkọ mi sọ bẹ́ẹ̀, ọkọ mi sọ bẹ́ẹ̀ fún mi pé kí n fi iṣẹ́ yẹn sílẹ̀. So èmi wá sọ fún pé ní time yìí pé ìyàwó ọ̀gá mi àti ọmọ wọn, pé time tán need mi, pé time tán need mi jù ní ìsinyìí, pé torí èmi ni manager ibẹ̀ yẹn, pé most àwọn nǹkan yẹn èmi náà ni mo mọ̀. Ó wá ní okay, kò dẹ̀ tún bá mi sọ̀rọ̀ lé lórí. But ìgbà yẹn náà ó sọ fún àwọn òbí mi pé òun sọ pé kí n tún fi iṣẹ́ yẹn sílẹ̀ náà, pé mi ò fi iṣẹ́ sílẹ̀, pé mo kàn ń fún àwọn ní excuse pé ìyàwó ọ̀gá mi àtọmọ ẹ̀. Ìgbà tó dẹ̀ wá di ọdún yìí, a wá ṣe auditing, wọ́n ṣe auditing bá ṣe máa ń ṣe yearly. So wọ́n wá ṣe reconciliation. Ibi reconciliations tá à ń ṣe, ibẹ̀ ni ó ti di wípé wọ́n wá ń jẹ mí ní owó tó dẹ̀ pé wọn kì í ṣe bẹ́ẹ̀ ṣe tẹ́lẹ̀, tá a bá ń ṣe wọ́n máa san. Then auditing yẹn náà kò kí ń gbà ju bóyá bíi pátápátá ẹ̀ láàárín ọ̀sẹ̀ 3 sí oṣù kan a máa ti yanjú ẹ̀. Wọn dẹ̀ kí máa ń jẹ mí lówó. A máa wọjà tó lé sílẹ̀ àti tó dín, a máa wo sí àwọn ibi tó bá wá kù sí, wọ́n wá pé gbogbo wa wípé ká wá bá ṣe máa sanwó yẹn bọ̀. Gẹ́gẹ́ bí manager, ibi tó yẹn bá ṣàpọ̀ sí, èmi ló máa fún ní ló máa ní kó sọ ibi tó pọ̀ jù, tó dẹ̀ máa yọ nínú salary wa lóṣooṣù, bó ṣe máa ń ṣe nìyẹn. So tí eléyìí tán wá ṣe yìí, ó wá ti wá ń lọ sí bí oṣù bíi 5, oṣù bíi 3 nígbà yẹn. Mo wá pè wọ́n, mo wá pè ìyàwó ọ̀gá mi tán jẹ́ yèyé, mo wá pè wọ́n pé mummy, pé kí ní auditing yìí kó ti ń pẹ́ jù, wípé a dẹ̀ kí ń ṣe báyìí ṣe tẹ́lẹ̀, pé wọ́n ti ń jẹ mí ní salary oṣù 3 ń sìn, pé àwọn ọmọ mi ń kọ́, wọ́n dẹ̀ sick, pé mo fẹ́ lọ tọ́jú ara mi náà fúnra mi, wọ́n dẹ̀ ti ń jẹ mí. Wọ́n wá ní okay pé kò sí ni, pé kí n máa lọ, pé kí n lọ tọ́jú ara mi. Ìgbà tí mo tún délé, mo tún wá pè wọ́n pé dídé tí máa délé pé ṣe lọ́wọ́ ọmọ mi náà tún sick gan. Wọ́n ṣáà wá sọ pé Ọlọ́run á dáwọ́ lé wọn. So bí mo ṣe wá, gbà tọkọ mi wá dé, mo wá ṣàlàyé gbogbo àwọn nǹkan yẹn fún wọn. So gbogbo nǹkan tó fi ń ṣe auditing àti gbogbo ẹ̀, wọ́n ṣáà fi ń bá mi jà nínú ilé wípé ká ní pé mo ti fi iṣẹ́ sílẹ̀ nígbà tí àwọn sọ fún mi pé kí n fi iṣẹ́ sílẹ̀, pé gbogbo wàhálà tí mò ń go through yìí, pé mi ò ní go through àwọn wàhálà yẹn. So ìgbà tó tún wá yá, mo ṣáà tún wá ń ṣiṣẹ́ yẹn lọ. Ìgbà tá tún parí auditing yẹn, wọ́n ṣáà ní kí n máa ṣiṣẹ́ lọ. Mo wá ń ṣiṣẹ́ yẹn lọ. Ó tó di pé external auditor yẹn wá pè mí pé wọ́n sọ pé kí n dúró ní October 13, pé kí n dúró, wípé àwọn sì fẹ́ redefine iṣẹ́ mi, pé tó bá ti redefine ẹ̀, wọ́n á pè mí. Wọ́n á ní salary mi tí ẹ ti wá ń jẹ tó ti ń lọ sí bí oṣù 4 nǹkan sìn. Wọ́n wá ní kí n má worry, wípé àwọn máa pè mí. So wọn ò pè mí ní throughout October yẹn, látọ̀dí 13 yẹn, kó tó di pé auditor yẹn wá pè mí.
October ọdún yìí?
October ọdún yìí ni. So ìgbà tí auditor yẹn wá pè mí ní ọjọ́, ó wá pè mí ní on the 7 wípé kí n máa bọ̀, pé nǹkan tá a fẹ́ sọ yẹn, pé kí ni auditing yẹn, pé wọ́n ti ní ká jọ wò síra wọn, pé ká dẹ̀ wo ibi tí ọjà yẹn ṣe sí. Mo wá ní okay. Ó ti kọ́kọ́ pè mí ní Saturday ní on the 6, on the 5, kó tó di pé wọ́n tún wá pè mí láàárọ̀ Monday. Mo wá sọ fọ́kọ mi àti daddy mi, wọ́n wá ní pé kí n lọ sí ibẹ̀. Ìgbà tẹ́mi máa fi débẹ̀, mo kàn dẹ̀ rí pé kò tí ì pẹ́ tí mo jókòó sínú ọ́fíìsì yẹn ni mo rọ́ wọn ọlọ́pàá tán wá take arrest pé.
Ọjọ́ wo ni?
Ìyẹn náà the 7th of October, November tó kọjá yìí. So bọ́n ṣe wá gbé mi nìyẹn lọ sí Ìgbẹ̀bà. So láti ibẹ̀, wọ́n kàn dẹ̀ gba fóònù mi. Ìgbà tó gba fóònù mi, wọ́n wá worí fóònù mi, wọ́n wá ní à ní pé ta ni Tóbi Gabriel? Mo wá ní Tóbi Gabriel, mo ní lára àwọn staff wa náà ni, pé a jọ ń ṣiṣẹ́. Wọ́n wá ní okay, pé kò sí problem. Wọ́n ṣàwá sọ pé ìkan náà officer yẹn kó dúró tì mí sí Ìgbẹ̀bà lọ́wọ́ jáde lọ. Àtọ́ máa dé nírọ̀lẹ́, wọ́n wá gbé Tóbi Gabriel yẹn sínú mọ́tò náà.
Lọ́ fi ń gbé wa bọ̀ ní Eléwé Ẹran ní Abẹ́òkúta ń bíbáyìí. Ìgbà tó wá kú díẹ̀ ká dé bíbáyìí, mo kàn dẹ̀ gbọ́ tí lára àwọn ọlọ́pàá yẹn wọ́n wá sọ̀rọ̀, IPO mi wá sọ̀rọ̀ pé wípé ẹ kidnap ọ̀gá yín ní 2 years ago, wípé ẹ tún plan láti kidnap ìyàwó ọ̀gá yín àti ọmọ ọ̀gá yín. Bọ́ ẹ sọ fún mi ni mo wá ní rárá o, wípé ọ̀rọ̀ auditing ni, pé ṣèbí wọ́n bá mi ní ọ́fíìsì auditor, pé wọ́n pè mí wípé ká wá reconcile nǹkan tó kù ká lè wò síra, pé nǹkan tó gbé mi wá nìyẹn, pé kò sọ̀rọ̀ kidnapping nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n wá ní okay. Wọ́n ṣàdẹ̀ sọ pé okay, tá a bá dé. Ìgbà tó dalẹ́ ọjọ́ yẹn, wọ́n ṣàwá fi mí sí cell. Ìgbà tó di ọjọ́ kejì, wọ́n wá ní pé kán tún lọ mú mi wá. Ìgbà tó wá mú mi dé ọ́fíìsì wọn, lọ́wọ́ sọ pé kí n jókòó, ní pé àwọn mọ̀ pé ẹ̀rù ń bà mí, wípé kì í ṣe kidnapping lọ́wọ́ gbé mi fún o, pé nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ọ̀rọ̀ auditing tí a ṣe, pé ibi tí owó yẹn kù sí, pé báwo ni mo ṣe fẹ́ ṣe, pé torí ìyàwó ọ̀gá mi àti ọmọ ọ̀gá mi ńkọ́, pé wọ́n fẹ́ gba owó. Mo wá ní kò sọ̀rọ̀ tó, kò sí nǹkan tó jọ mọ́ ọ̀rọ̀ owó ní nǹkan tó wà lẹ̀, pé ọ̀rọ̀ ọjà ni, wípé èmi náà ní record, pé wọ́n ní record, pé bí akọ́ jẹ́ kí n kọ́ fún record tọ̀dọ̀ mi lọ́wọ́ ní à pé àní wọ́n fẹ́ gbowó ni. Mo wá ní rárá, pé kò sọ̀rọ̀ owó nínú nǹkan tí ó wà ńlẹ̀ yìí, pé wọ́n ti query mi, mo dẹ̀ ti answer query yẹn. Lọ́wọ́ sọ pé okay, pé ṣé mo ní record mi lọ́wọ́? Mo wá ní mo ní record yẹn lọ́wọ́. So bọ́ ṣe wá ní pé kí n pe daddy mi àbí ta ni mo lè pe, àbọ́kọ mi. Mo wá pe daddy mi, wọn ò gbé call. Mo ṣẹ̀ wá láti pe ọkọ mi pé kó bá mi gbé record yẹn wá. Ibẹ̀ ni ọkọ mi ti wá sọ̀rọ̀ lórí fóònù wípé ní pé ṣé torí auditing lọ tí torí ẹ̀ gbé mi, wípé èwo wá ló ní ti anti kidnapping ṣe wọ̀. Mo wá ní kó má worry, pé kó bá mi gbé record yẹn wá, pé torí auditing ni. pé Àwọn wà ń Jẹ̀bú Òde nílé tájọ́ ń gbé.
Níbo lọkọ yín wà gbà yìí?
So mo wá ní kó má worry, pé kó bá mi gbé record yẹn wá, pé torí record yẹn ni ò, pé kò ń ṣe pé anti kidnapping kankan, pé wọ́n sọ pé wọ́n kọ́ wá ni. So wọ́n wá sọ pé okay. So later ní ọjọ́ yẹn, wọ́n dá mi padà sí cell. Ìgbà tó máa di ọjọ́ kẹta ní ọjọ́ Wednesday ní ìrọ̀lẹ́, mo kàn dé rí pé wọ́n ní kó pè mí wá sísàlẹ̀. Mo wá rí lọ́ọ̀yà. So lọ́ọ̀yà wa ń sọ pé ó sì wá ń dáhùn pé wípé ìwọ ọmọ yìí, pé àwọn ò ready láti delay mi láti jọ ìpè, but pé àwọn wish àti rí ọkọ mi, pé ọkọ mi ò yọjú, pé lọ́ọ̀yà ni àwọn rí. Ibẹ̀ ni lọ́ọ̀yà tí wàá sọ̀rọ̀ wípé pé mo kàn ní kí wá bail yín ni o, pé ọkọ yín sì sọ pé kẹ́ ṣì wà ń bẹ̀ yẹn gan di weekend ni, pé ẹ máa fi learn lesson tí ẹ learn, wípé torí pé òun ti sọ pé kẹ́ fi iṣẹ́ yẹn sílẹ̀, ẹ fi iṣẹ́ yẹn sílẹ̀. So mo á ìyẹn ni mo á ń bá lọ́ọ̀yà sí. Lọ́ọ̀yà sọ pé kò ń ṣe ọ̀rọ̀ bíbá, pé kí n má worry. Bẹ́ẹ̀ mi ṣe padà sí Ìjẹ̀bú Òde ní alẹ́ Wednesday yẹn nìyẹn tán bail mi. So ìgbà tó wá di alẹ́ Wednesday yẹn náà ni ó sì ti wá insist pé àwọn kàn fẹ́ rí ọkọ mi, pé ọkùnrin tó lè ṣe bẹ́ẹ̀ yẹn ṣe tó yẹ kó yọjú tí kò yọjú, pé wọ́n fẹ́ rí ọkọ mi. Ìyẹn la fi lọlé ní alẹ́ Wednesday yẹn pẹ̀lú lọ́ọ̀yà. So ìgbà tó wá di àárọ̀ Monday tán ni pé kó yọjú sí wọn, torí ìgbà yẹn ni lọ́ọ̀yà sọ wípé òun àti wọn máa jọ wá pẹ̀lú èmi náà. So bá ṣe wá jọ lọ sí, bá ṣe wá débí ní ọjọ́ Monday yẹn ni wọ́n wá sọ pé kóun náà kọ statement pé kí ló mọ̀ nípa.
Ẹ̀yin àtọkọ yín lẹ jọ wá lọ́jọ́ Monday?
Èmi àti ọkọ mi pẹ̀lú lọ́ọ̀yà la jọ wá. Ló wá sọ wípé kí ló mọ̀ nípa ọ̀rọ̀ ibi iṣẹ́ mi, wípé kóun náà kọ statement lórí ọ̀rọ̀ ibi iṣẹ́ mi. Lòun wá kọ statement. So wọ́n kọ̀ dẹ̀ wá sọ pé kí n bọ́ síta, àtèmi àti lọ́ọ̀yà pẹ̀lú daddy mi àti mummy mi náà, a wá bọ́ síta. Ló fi wá jẹ́ pé òun àti OC àtọwọn IPO yẹn ló wá jọ wà nínú ilé. So later, gbà tó ti wá ń pẹ́ tí a rí ẹni tí tá àgbọ̀n kankan, la wá wọlé padà. Ni mo rí pé daddy mi wọlé, lèmi àti àwọn lọ́ọ̀yà náà wá wọlé pé kí ló ń ṣẹlẹ̀. Lọ́ fi wá sọ fún wa wípé kidnapper ni ọkọ mi. Ni mo wá sọ pé rárá, pé mi ò rò bẹ́ẹ̀, àbí pé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Lọ́ wá sọ pé kí n má worry, pé ṣé mo rí ẹni tí wọ́n mú wọlé ń sìn láti lọ bá ọkọ mi, pé ẹni tí wọ́n jọ ń ṣiṣẹ́ nìyẹn. Ni ó sì wá sọ wípé báwo ni, pé kò sí bó ṣe fẹ́ pọ́n máa detain mi ni, pé since tó ti jẹ́ pé kíní yẹn ní ṣe pẹ̀lú mi, pé ẹni tí wọ́n kidnap, pé ọ̀gá ìyàwó ọ̀gá mi àtọmọ ẹ̀ lọ fẹ́ kidnap, pé so kíní yẹn kọ pé mo wà involve, pé so wọn ò lè bail mi, pé wọ́n máa detain mi náà ni. So ibẹ̀ ni mo ṣẹ̀ ti ń gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ibi tó ti wá ń gba statement ní ẹnu ọkọ mi, lọ́wọ́ ọkọ mi tó ń kọ statement ni ó sì ti wá pè mí wípé ǹjẹ́ ọkọ mi fìgbà kankan sọ̀rọ̀ létí mi wípé nǹkan tó jọmọ́ kidnapping? Mo wá ní bẹ́ẹ̀ ni. Mo ní ọjọ́ yẹn pé ọjọ́ tó dá mi dúró Ní ibi iṣẹ́, wípé kò sí around, pé mo lọ sọ́dọ̀ àwọn parents mi, pé ọjọ́ kejì bí ọjọ́ kẹta lọ́kàn pè mí lórí fóònù pé ṣé ojú mi dẹ̀ ti já ń sìn, pé ọ̀wọ́n ní pé kí n kúrò, mi ò kúrò lọ́dún 4 sẹ́yìn, pé ọdún 2 sẹ́yìn ìgbà tọ́rọ̀ ọ̀gá mi tún ṣẹlẹ̀, pé mi ò tún kúrò ní ibi iṣẹ́ yẹn, wípé ń sìn yìí pé ṣèbóun ló ń jẹ mí ní salary ń sìn, pé ṣé mo rí bí wọ́n ṣe ń ṣe fún mi àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo á ṣáà dákẹ́ lórí fóònù. Bó ṣe wá sọ fún mi pé ń sìn pé àwọn èèyàn ló máa ń kọ́yàn ní oró téèyàn fi máa ń ṣe ìkà, bọ́wọn èèyàn náà ló máa ń kọ́yàn lóró tó máa fi ń ṣèkà, wípé tí wọ́n bá wá gbé ìyàwó ọ̀gá mi àti ọmọ ẹ̀ ń kọ́. Lèmi wá pariwo lórí fóònù pé fún kíni, fún kíni tí èmi sọ ẹ̀? Ló wá sọ pé ókè, pé òun kàn cite as example bóun ṣe bá mi sọ̀rọ̀ ni. Mo wá ní rárá o. Ó kàn dẹ̀ sọ pé òkè. Ọkọ mi wá cut fóònù lọ́jọ́ yẹn. Lẹ́yìn pé ó kàn sọ ní ọjọ́ yẹn, kò bá mi sọ mọ́, kò dẹ̀ sí nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀. So ọjọ́ yẹn ni mo ṣẹ̀ ń tí wọ́n á ń gbọ́ gbogbo nǹkan tí mò ń gbọ́ ní ọjọ́ ta fi wá ní Monday yẹn. So ìgbà tó wá tún wá di pé ìgbà tó fi ń kọ statement yẹn lẹ́nu, wọ́n ti wá béèrè lọ́wọ́ mi pé ṣó fìgbà kan sọ fún mi. Wọ́n wá mú mi sọ́dọ̀ ẹ̀ náà, òun náà wọ́n wá béèrè lọ́wọ́ mi pé ṣé lóòótọ́ ìgbà tó sọ fún mi, ṣé mo sọ pé rárá? Òun náà wá sọ pé bẹ́ẹ̀ ni, pé immediately tó ń pè mí lórí fóònù lọ́dọ̀ àwọn parents mi ni mo pariwo pé rárá o, pé ṣé torí salary tí wọ́n jẹ mí, pé kó má worry. Òun náà dẹ̀ confirm pé mo sọ pé rárá. Ìgbà tó wá di ẹ̀yìn ìgbà yẹn, wọ́n tún wá pè mí padà pé báwo ni ọkọ mi ṣe ní picture ìyàwó ọ̀gá mi àti ọmọ ọ̀gá mi. Mo wá ní pé èmi ní picture yẹn lórí fóònù tipẹ́, ní pé torí pé a súnmọ́ra wa dáadáa, wípé even gbọ̀gbà tí ọ̀gá mi lọ sí South Africa tó lọ ṣe nǹkan fún ọmọ wọn, pé ìyẹn ni mo fi ní picture ọmọ wọn ní picture ọ̀gá mi àti ìyàwó ọ̀gá mi ní orí fóònù. Mo ní sọ ọjọ́ tí mo wá ń go through fóònù mi, tí mò ń wo fóònù, tí mo àkànjọ wà nulẹ̀, tí mò ń wo àwọn pictures àti gbogbo ẹ̀ lórí fóònù mi, lọ́kọ mi wá ń béèrè lọ́wọ́ mi pé ta ni, pé ta ni ìyàwó ọ̀gá mi gan, pé òun ò dá ìyàwó ọ̀gá mi mọ̀. Ibẹ̀ ni mo ti wá fi picture ìyàwó ọ̀gá mi, wọ́n wá ní ọmọ ẹ̀ náà kọ́, mo kàn fi wọ̀n wọ́n lórí fóònù. Ọjọ́ yẹn náà ni wọ́n rí picture ọ̀gá mi náà ní orí fóònù, gbàtẹ́ pé mo ń fi àwọn pictures àwọn èèyàn tó wà lórí fóònù ọkọ mi. So wọ́n wá ń béèrè lọ́wọ́ mi pé báwo ló ṣe dé orí fóònù ọkọ mi tó fi di pé ọkọ mi ní picture ìyàwó ọ̀gá mi àtọmọ ẹ̀ ní orí fóònù. Mo wá ní mi ò mọ̀. Gbàtọ́ dẹ̀ béèrè lọ́wọ́ ọkọ mi, ọkọ mi wá sọ pé òun screenshot ẹ̀ lórí fóònù mi ni. So ibi tí mo mọ kinní yẹn dé nìyẹn.
Báwo lẹ ṣe, kí lẹ mọ̀ nípa ọ̀rẹ́ ọkọ yín tó?
Mi ò mọ̀ wọ́n, mi ò rí wọn rí. Ọjọ́ tí a wá ní Monday yẹn pẹ̀lú lọ́ọ̀yà ni mo ṣẹ̀ ń rí ẹni yẹn pẹ̀lú ẹ̀. Mi ò rí wọn rí, mi ò mọ̀ rí, àwọn náà ò dẹ̀ mọ̀ mí rí.
Iṣẹ́ wo lọkọ yín ṣe nígbà tó fẹ́?
Nígbà tí mo fi mọ̀ wọ́n, wọ́n máa ń travel ni, tó yẹ pé wọ́n máa ń kó ọjà lọ sí láti wharf, wọ́n máa ń kó àwọn fridge, freezer àti provisions, àwọn foodstuff lọ́ máa ń kó wá, kó tó di pé wọ́n wá sọ fún mi pé àwọn fẹ́ kọ́ hostel tó fi wá ń ra materials lọ́wọ́ wa. So ẹ̀yìn ìgbà yẹn náà, nǹkan yẹn náà lọ́tún yìí ṣe títí tí mo dìsín tí mo ṣì mọ̀. Tó bá ti travel, wọ́n á dé, wọ́n á kó ọjà lọ sí wharf. Tó bá dẹ̀ ti tà tán, èyí tó bá kù náà, wọ́n tún máa ń kó wá sí Ìjẹ̀bú gan fún mi, tèmi náà máa tún tà fún wọn. So iṣẹ́ tí mo mọ̀ nìyẹn. I only know him as a businessman tó dẹ̀ máa ń kó ọjà wọlé sí Nàìjíríà.
Òye wo lẹ rí nípa tó jẹ mọ́ ká jíyàn gbé tàbí ìwà ipá kankan pẹ̀lú ọkọ yín?
Mi ò rí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀ rárá, àfi ọjọ́ tó kàn pè mí tó sọ ọ̀rọ̀ yẹn lórí fóònù tí mo dẹ̀ ní rárá. So kò tiẹ̀ jẹ́ kí n rò wípé nǹkan yẹn lè ṣẹlẹ̀ àbí nǹkan yẹn máa ṣẹlẹ̀. Mi ò mọ̀ rárá rárá, torí kò dẹ̀ sí nǹkan kan, mi ì dẹ̀ rí traces kankan tó jọ mọ́ bẹ́ẹ̀. Even ìgbà tó ń sọ wípé mo fi wà ń bí yẹn tó sọ pé wọ́n jọ ń sọ̀rọ̀.
Báwo lọkọ yín ṣe mọ gbogbo àwọn ibi iṣẹ́ tí gbogbo àwọn ilé iṣẹ́ yòókù yàtọ̀ síbi tẹ́ ti ń ṣiṣẹ́ tí ó jẹ́ ti ọ̀gá yín tó kù yẹn? Báwo lọkọ yín ṣe mọ̀?
Tó jẹ́ ti
Àwọn ẹ̀ka ilé iṣẹ́ míì gbogbo pé ọkọ yín, ọ̀gá yín tó tán jí gbé yẹn, ó ní ilé iṣẹ́ síbí, ó ní ilé iṣẹ́ síbí, báwo lọkọ yín ṣe mọ̀?
Èmi ò mọ bí ọkọ mi ṣe mọ̀ yẹn, torí pé normally tá bá wọ́n máa béèrè lọ́wọ́ mi náà gẹ́gẹ́ bí ìyàwó pé ibi tẹ́ ti ń ṣe, kí lọ̀rọ̀ nǹkan tí ta lè kan jọ máa sọ̀rọ̀ bí ọkọ àti ìyàwó ní ilé sókè, ìyẹn ò lè jẹ́ kí n mọ̀ bí ọ̀rọ̀ yẹn ṣe lọ.
Báwo ni ẹ ṣe ń lo àkókò pọ̀ tó? Báwo ló ṣe ń pẹ́ lọ́dọ̀ yín sí? Tó máa ń
Ó máa ń pẹ́ lọ́dọ̀ mi, ó máa ń pẹ́, ó máa ń lo 4-5 days lọ́dọ̀ mi kó tó di pé ó travel. Tó bá dẹ̀ immediately tó bá dẹ̀ ti travel yẹn, ó máa drop mi sọ́dọ̀ àwọn parents mi. Ó dìgbà tó bá tún dé, àtijọ́ máa padà sílé.
Ṣùgbọ́n náà lẹ sọ àwọn ibi iṣẹ́ yòókù àti wọ́n ṣe máa rí ìyàwó ọ̀gá yín gbígbé.
Èmi kọ́. Èmi kọ́. Èmi kọ́.
Èmi kọ́ rárá, ẹ lè béèrè lọ́wọ́ ọkọ mi, èmi kọ́.
Ǹjẹ́ ẹ gbọ́ sí ikú ọ̀gá yín nígbà àkọ́kọ́? Ǹjẹ́ ẹ gbọ́ sí nígbà
Kò sí ìgbà tí máa mi ò gbọ́ rí, mi ò gbọ́ rárá rárá. Kò sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀ tí mi tiẹ̀ gbọ́ nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà ò dẹ̀ béèrè tẹ́ fi ń ṣiṣẹ́ lọ lẹ́yìn ìgbà yẹn pé "Ah, ọ̀rọ̀ ọ̀gá wa tó tiẹ̀ dẹ̀ jí gbé ìmọ̀nà yanjú ẹ̀ sí"?
Ṣé ní ibi iṣẹ́ wa?
Ẹ níbi iṣẹ́ tàbí ọ̀gá yín.
Ẹ gbogbo wa lájọ mọ̀, ẹ gbogbo wa lájọ mọ̀, àjọ máa ń sọ̀rọ̀, máa ń béèrè lọ́wọ́ ìyàwó ọ̀gá mi náà, àjọ máa ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá sọmọ tó àjọ máa ń sọ̀rọ̀ gan. Sọ́dẹ̀ sọ pé kò tí ì sí nǹkan kan náà, pé àdúrà náà ni ká máa gbà pé àṣírí ó ti ń lọ́dún 2 báyìí.
Ìyẹn ti tó gbà ó sí, ìyẹn ti tó gbà sí. Sọ̀yìn náà dẹ̀ rò pé bí ọdún 2 báyìí yẹn, inú ibi tó jí gbé náà ló ṣì wà, bí kílẹ̀ ronú pé?
Àdúrà tájọ máa ń gbà náà nìyẹn pẹ̀lú ìyàwó ọ̀gá mi pé bóyá pé Ọlọ́run máa ṣe wọ́n ní rírí, bí gbogbo ṣe máa ń gbà ládùúrà náà ní gbogbo wa pátá.
Ǹjẹ́ àsìkò wà tí ẹ fura pé ọkọ yín lówó lọ́wọ́ ju bẹ́ẹ̀ ṣe mọ̀ lọ? Bóyá tó náwó tàbí tó?
Rárá sà. Rárá sà, kò sí nǹkan tí mo rí tó jọ mọ́ bẹ́ẹ̀. Yàtọ̀ sí wípé tó bá ti kó àwọn ọjà yẹn dé, tó bá dẹ̀ tún sọ pé bí àwọn tún fẹ́ ṣe hostel ẹ̀, tó máa tún sọ pé kóun tún ra material tó máa dẹ̀ tún fi ṣe, mi ò rí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀.
Ṣé ó máa ń mutí?
Ó máa ń mọtí.
Ẹ̀yin náà máa ń mutí?
Rárá sà.
Kí lẹ máa ń mu?
Any soft drink ṣáá ni máa ń bọ̀, mi ò rí lè mu drink bẹ́ẹ̀ yẹn náà.
Ṣùgbọ́n máa ń ṣe fàájì fún yín?
Rárá. Ah, ẹ́.
Hòtẹ́ẹ̀lì wo lọkọ yín ní?
Ó ní hòtẹ́ẹ̀lì sí Sango Ọ̀tà.
Àti síbo?
Ìyẹn nìkan náà ni. Mi ò dẹ̀ débẹ̀ rí torí pé mo ní ìyálé. So òun àti ìyálé yẹn lọ́jọ́ wà ní Èkó.
Ṣé ńgbà tẹ́ mọ̀ ni ó ní hòtẹ́ẹ̀lì?
No, ó ti ní kí èmi àti ẹ̀ tó pàdé.
Ó ti ní ká tó
Ó ti ní ká tó pàdé.
Kí lórúkọ hòtẹ́ẹ̀lì yẹn?
The Prime.
The Prime ní Sango Ọ̀tà?
Bẹ́ẹ̀.
Apá àbúrò yẹn wà? Ẹ mọ̀.
Àwọn ló máa sọ, mi ò mọ̀ torí mi ò use mọ́ gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀nà ọbẹ̀ yẹn.
Mọ́tò wo ló ń lò?
Highlander.
Ṣé òun ló ń lò? Ṣé gbà tó mọ̀ ìlú ra Highlander ni?
Ẹ ó ti kọ́kọ́ lo Highlander kan nígbà tá a máa pàdé. Láti ìgbà tí kí èmi àti ẹ̀ tó pàdé ló ti ń lo Highlander yẹn, kó tó di pé ó ṣẹ̀ tó wá ra Highlander míì nínú ọdún yìí.
Ọmọ mẹ́rin lẹ ti bí kó di pẹ́ pàdé?
Ọmọ méjì ni mo ti bí kó tó di pé mi àti ẹ̀ pàdé.
Àwọn mẹ́rin lẹ bí fáwọn?
Ọmọ méjì mo bí fún un. Mo lọ́mọ ọdún 1.5 lọ́wọ́ báyìí.
SP Abímbọ́lá Oyèyẹmí ní ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí. Ó láwọn máa fojú gbogbo wọn balẹ̀-ẹjọ́ tíwádìí bá ti forí mẹ́yìn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.